Nínú túbú, oríṣiríṣi lélẹ́bẹ̀. Èsì kété ọ̀nì kẹ́ lọ́gbà ẹ̀wọ̀n àbí túbú kẹ́ jẹ́ ọ̀daràn. Ọlọ́run mọ́jọ ọ̀rọ̀ kọ̀nìyàn mọ́ kẹ́ mọ̀sẹ̀ mo jẹ́ tì á sí ibi àhámọ́. Lónìí, àkórí ọ̀rọ̀ mi ó dá lórí inú túbú. Inú túbú ni mo pè é. Kó bá lọ sí Genesis orí 40, ẹsẹ̀ 23 lébẹ̀. Ọkùnrin kan ti jáde nínú túbú, olórí agbọ́tí pé ọ̀ṣẹ̀hàn ọ̀rọ̀ àyàn special adviser ààrẹ orílẹ̀-èdè rán, ọba orílẹ̀-èdè rán ní Íjíbítì, òun lọkùnrin ni. Ó lo ìhàn ọdún bíi mélòó kan nínú túbú. Ìgbà kan rẹ̀ jáde lébẹ̀, Bíbélì wí, ó gbàgbé Mósè, ó pa gbàgbé Jósẹ́fù, mọ̀tọ̀rọ̀ gáfárà, ó gbàgbé Jósẹ́fù pátápátá kí tí ọ̀rọ̀ àjọsọ rán. Ṣé ọmọwé a máa ń wí bá wí, kójú bá yẹjú, kóhùn kẹ́ mọ́ yẹ̀hùn. Ṣùgbọ́n ọkùnrin bá o, olórí agbọ́tì ni, special adviser ni, káyọ̀ pèlè commissioner ni, ó ti gbàgbé, ó ti jóhùn, ó ti jẹyẹ òun. Joseph ẹni nínú túbú, òun gan-an láyà ò lóní. Ìyẹn ọ̀nìyàn yóò gbàgbé rẹ̀ síbẹ̀. Ọlọ́run mọ̀jọ́ Ọlọ́run gbàgbé ọ̀nìyàn. Kọ́ ọ̀nìyàn bá gbàgbé rẹ̀, kọ́ Ọlọ́run bá ti mọ̀ gbàgbé rẹ̀, Ọlọ́run yóò pa ìyẹn ọ̀nìyàn nìtì. Kẹ́ wọ ọ̀nà àbáyọ, kẹ́ wá kọ́. Òun lọ́mọ ẹ̀ àjèjàdù líkété ògbà. Ọlọ́run mọ̀ járe èmi àtẹ̀rẹ́ mọ̀ jẹ́ bàjẹ́, mọ̀ járe èmi àtẹ̀rẹ́ mọ̀ jẹ́ bàjẹ́, mọ̀ járe èmi àtẹ̀rẹ́ mọ̀ jẹ́ bàjẹ́. Joseph ọyẹ lọ́ni kì í bínú, ọyẹ lọ́ni kì í kanra. Ṣùgbọ́n wà mọ̀wé inú túbú kẹ́ à, ọ̀jẹ̀ pé lọ́nà àrètọ́ lé bá débẹ̀, ọ̀yàn láti jẹ́ mímọ́, ọ̀yàn láti jó lóòótọ́, ọ̀yàn láti kú fún àdúrà. Etí ọ̀nà lọ̀gá ọgbà ẹ̀hán ni, ọ̀gá ẹlẹ́hàn já yíwó kí ṣọ̀nà náà lè yí bá. Kọ́ bá mi ṣe pé àṣẹ ọba lágbára ni, irú ọ̀ní ìṣẹ̀lẹ̀ yẹ kí mi tú sílẹ̀, kí mi kẹ́ fa tirẹ̀ kẹ́ á lọ. Ṣùgbọ́n kí n bá ṣe bá ṣe kọ́, àwọn yóò pè mí fún ara mi. Ọ̀gá àdájà kan awo ṣáálí kété ògbà. Ṣé ọ̀ní ẹ̀jọ̀ ẹlẹ́hàn? Òwà rẹ̀ ẹ̀jọ̀ wà ọ̀ní òbí hàn. Látijọ́ mọ́ ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ tí rọ́ ni kìrìbí èyí. Nínú bẹ́ẹ̀ nínú túbú ni. Joseph ẹ̀ dàbí Rámórè o, ọ̀kan ra náà rẹ̀ mọ́ ya gbé. Síbẹ̀síbẹ̀, ó lò fẹ́ ọmọ ọ̀nì kejì. Síbẹ̀síbẹ̀, ẹ wá ògbéga ìrànrà yòókù. Ọ̀gá olè túbú náà, mo ṣọ̀gá lórí kété rán. Ètò rí bá kẹ̀gbẹ́ gbà mú ní. Tẹ ọ̀rẹ́, èmi lọ̀gá líbe. Kẹ̀ bẹ̀rẹ̀ sí apá ń, ṣùgbọ́n ọmọ fẹ́ hàn án, ẹ ràn án lọ. Ló gbà mú ní gan nínú ibẹ̀ gan, ó gbà pé ibi kò ti fẹ́ kẹ́kọ̀ọ́ ni. Ó lùrètí wí ijọ́ kan, wọ́n á bọ́ wí òtítọ́ wí á lékè nínú ibẹ̀ ni. Ojú ọlọ́ọ̀tọ́ nínú ibẹ̀ ni ẹ ṣàkóso nínú ibẹ̀ ni gẹ́ ọ̀dẹ̀ gba àwọn ènìyàn ní ìmọ̀ràn nínú ibẹ̀ ni ó ru ní sókè. Wà á rí bá a ní pé túbú ẹ yẹ kẹ́ di ayéra, kẹ́ di bí obìnrin kẹjà kan tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Kó bá a ṣayé, ó ní í ṣe pẹ̀lú wọ fún ara rẹ. Irú ẹ̀mí kì í gbénú rẹ. Àti kọ́ ti gba ẹ̀mí mímọ́ àtọ̀rọ̀ Ọlọ́run kọ́ ti mọ̀ tẹ́lẹ̀ láàyè láti a ṣe àkóso rẹ níjọ́ ìṣòro. Olómìnira bá ti ní ìṣòro bá a nì, ọ̀rá ẹ̀yà kan. Ẹ̀ẹ́dẹ̀ á wá wúre ọmọ lòmírìn tẹ̀rẹ̀ ṣáálì lè yàdù àìtèmi, a ó tóbi rù lérù. Irú àkókò bá a gan náà ká bá wo dáadáa, ó jẹ́ àkókò ẹ̀kọ́, ó jẹ́ àkókò kan Ọlọ́run fẹ́ ṣí ojú ọ̀nìyàn sí kété wọn kẹ́sẹ́ inú ayé, kó sọ ní dọkùnrin, ọ̀nà òjá àtìtọ̀bá, ọ̀nà ìpera rẹ̀ lọ́kùnrin. Ìṣòro òní, ayọ̀ ní lọ́la o. Ìṣòro òní, ó yọ̀ jẹ́ pé ọ̀nà kan Ọlọ́run fẹ́ lò lè yìí ni láti mú ọ dàgbà.
Ní oríkù ayé rẹ̀ múrìn. Nínú túbú nílùú gbàmúrìn, ọyọ̀ síbẹ̀ lọ́lọ́run tí a mìíràn ọjọ́ ọ̀la kọ́ dáa ká mọ̀ ọ́, kò jẹ́ pé ẹ̀sọ́ ni ká yóò dí ọ lọ́wọ́ láti gba ìran nì. Nínú túbú nì, ọyọ̀ síbẹ̀ lọ́lọ́run tí a mú ọ dàgbà tójú bọ́. Ọyọ̀ síbẹ̀ lọ́lọ́run tí a fọ ayé rẹ, kété àṣekẹ́ lébẹ̀, kété kùdìẹ̀kudiẹ kẹ́ lébẹ̀, ó yóò sínú túbú nì lọ́lọ́run tí a yanjú kété rẹ̀. Mo mú wèrè pé lọ́run o, wọ́n dá lọ́run lébi. Nínú túbú, ọ̀nà àbáyọ náà sí ìgbéga, ọyọ̀ sínú bẹ̀ ní ti àjáde. Báà lè ti ṣẹlẹ̀ sí Joseph, wọ́n mì tán nítorí pé láti inú túbú nì lọ́lọ́run ti gbọ́ àdúrà rẹ̀. Ó yá bọ̀ bára rẹ̀ lórí òtẹ́ tẹ́ ìjọba. Ní sùúrù nínú túbú nì, kún fàdúrà torí pé Ọlọ́run ẹ gbọ́ àdúrà. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ire o.